Our governor is wonderful and the deputy is top notch. We want to thank the House of Representative members using Olamijuwon Law spiritual father, Baba Gandhi Olaoye. We thank you so much. And I want to say that our governor is wonderful and the deputy is top notch. Mi ò ní sọ jù báyìí lọ sà, mo mọ̀ pé ẹ lè ṣe é, ẹ kájú ẹ̀, ẹ sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gómìnà, ẹ ṣe.
Wọ́n pe Fúnmiláyọ̀ Òjó. Bàbá ẹ̀ lọ jókòó.
Dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Kí ló dé tẹ̀yin èèyàn wicked náà? Kí ló dé tó jẹ́ wípé ẹ kì í rántí oore tó jẹ́ pé téèyàn bá ṣe dáadáa pẹ̀lú yín, tó bá jẹ́ pé bóyá ó kọ̀ rọra tasẹ̀ gẹ̀rẹ̀, ẹ kì í rántí dáadáa téèyàn ṣe. Ìsẹ̀gẹ̀rẹ̀ yẹn ló máa wà nínú yín. Tẹ bá dẹ̀ máa deal pẹ̀lú yàn, bẹ́ẹ̀ ni pé kéèyàn kú ni. Kí ni Ṣèyí Mákindé ṣe fún yín? Kí ni nǹkan tó ọmọkùnrin yẹn ṣe fún yín, Governor Ṣèyí Mákindé? Ọlọ́run ọba, nǹkan tí mò ń sọ yìí, mi ì sọ láti meet man yẹn o. Mo kàn rí gbogbo nǹkan tẹ́yin èèyàn ń ṣe. Mo dẹ̀ ń gbọ́ pẹ̀lú nǹkan táwọn ará Ọ̀yọ́ náà ń sọ pé man yìí ṣe dáadáa níbẹ̀. Kí ni nǹkan tó ṣe nísìnyí tó dàbí ẹni pé ṣe lẹ mú ọ̀pọ̀lọpọ̀ yín, ṣe lẹ mú òkun ẹ̀mí ẹ̀ dání, àfi bẹ́ẹ̀ ni pé kó já? Orí ìkànnì yìí la wà téèyàn kan bọ́ta tó ní bó ṣe ń lérè kéka ẹ, òun máa fojú ẹ̀ rí màbo, òun máa ṣe kinní kan, lẹ́ni tí ò kì í ṣọmọdé, lẹ́ni tó jẹ́ pé baálé bá nà ni, tó lóyàwó, tó dẹ̀ láwọn ọmọ. Èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀ tó nítọ̀hún dà ń lé fùrù kàkà fùrù kàkà. Orí ìkànnì yìí la wà náà tó nítọ̀hún sọ wípé Ṣèyí Mákindé òun ló orchestrate kidnapping tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State. Ṣé oníṣẹ́ ọwọ́ máa ń fẹ́ jẹ́ kí iṣẹ́ ọwọ́ òun kó bàjẹ́ ni? Orí ìkànnì yìí la wà táwọn kan láti federal tán ní àwọn máa make ibẹ̀ yẹn kò ní wà, àwọn máa make it uncomfortable, kíní kan kíní kan. Orí ìkànnì yìí la wà. Àwọn tó yẹ kó call wọn to order, wọn ò call wọn to order, wọn ò sọ̀rọ̀. Bọ̀bọ́ yẹn ṣáà kására. Wọ́n kidnap àwọn èèyàn nínú ìlú ẹ̀. Orí ìkànnì yìí la wà tí man professor yẹn, ìyàwó ọkọ principal àti àwọn kan tí Ṣèyí Mákindé lọ kí wọn, tó yọjú sí wọn. You people have forgotten so soon the reassuring hugs and words to that professor. Nígbà tí professor yẹn kúnlẹ̀, tí Ṣèyí Mákindé dìde tó wá bá, when the guy was crying, tó gbé ó gbé ojú, ó gbé orí ẹ̀ séjìká ẹ̀, ó pacify ẹ̀. Those hugs and reassuring words, gbogbo wa la rí. Nígbà tó wọ́n release àwọn ọmọ Ọ̀yọ́, ẹ lọ wo appreciation tí man yẹn ṣe. One would have expected wípé orúkọ Governor Ṣèyí Mákindé máa jẹ́ one of the first three tó máa mention. The guy found it very difficult to even mention the governor's name. Ẹ lọ wò bá tó máa ṣe appreciation ẹ̀, kí ló ṣe? Ó ní after tó ti mention gbogbo àwọn orúkọ tán, ó wá ní "My governor and deputy, top notch." Nǹkan tó sọ nìyẹn. The guy could not mention Ṣèyí Mákindé's name.
Ẹ lọ wo appreciation video yẹn. Nígbà tó ti mention bá mi, tó ti mention ẹnìkejì, one would have expected pé orúkọ Ṣèyí Mákindé ló máa tẹ̀lé. No, kò dárúkọ ẹ̀ lẹ́nu báyìí. Ẹ̀yin èèyàn ó ti gbàgbé bí man yẹn ṣe gbé orí ẹ̀ sáyà. Àwọn those reassuring words and hugs, òun ló jẹ́ kí irú àwa yìí nígbà yẹn tó fi wá lọ́kàn balẹ̀, bó ṣe ṣe pé, ah, ó tiẹ̀ fà àwọn people yìí lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn tó dé, kò sí, wọ́n find it difficult láti mention Governor Ṣèyí Mákindé. Nígbà tí irú nǹkan báyẹn ti ṣẹlẹ̀, táwọn èèyàn ti lérí, ìgbà míì èèyàn máa ọkàn èèyàn máa pòrúurú, bóyá nǹkan tó ṣe tó fi call on UN, bóyá ó ti rí ṣégè, bóyá ó wò pé, ah, láti gbogbo àwọn ìlérí, gbogbo àwọn threat and everything tó ń wá yẹn, ṣé òun lè ní confidence nínú àwọn èèyàn báyìí mọ́? Then ẹni tó sọ wípé òun mọ̀ nípa kidnapping, bóyá táwọn làgàtà àwọn aráàta bá wá, àwọn international body bá wá, tó bá wá dá sí, tó bá find òun guilty àbí tó bá find owó òun nínú ẹ̀, well, nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sóun. Nígbà míì, Ọlọ́run kó ṣàánú, tí inú èèyàn bá dààmú, tí èèyàn bá rí dààmú, á ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Tíyàn bá ọkàn èèyàn bá pòrúurú, téèyàn bá lose confidence nínú àwọn tó wà lára èèyàn, á ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Gbogbo ẹ ti wá gbàgbé gbogbo nǹkan tí man yẹn ṣe. Nígbà táwọn ará Ọ̀yọ́ tún dé, ọ̀pọ̀lọpọ̀ yín tún bẹ̀rẹ̀ sí ní bú man yẹn. Ẹ kò mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ bí federal government ṣe rescue wọn, ẹ kò sí nílé, ẹ kò ṣe kinní kan. Ẹ burú o, ẹ burú o. Pẹ̀lú ẹ̀ náà kò care. Ó tún pàpà pẹ̀lú nǹkan tí mo ń sọ fún yín pé nígbà táwọn people yẹn máa show appreciation, they find it difficult to even mention this governor's name. Pẹ̀lú ẹ̀ náà kò care, ó tún ṣì tún invite wọn sí State House, ó tún host wọn, ó tún lọ wò wọ́n lọ hospital, ó tún look after wọn. Ẹ ẹ̀ tún rí nǹkan tó dáa nínú nǹkan tó ṣe, ẹ ṣáà fẹ́ bà tiẹ̀ jẹ́, ẹ ṣáà fẹ́ bà tiẹ̀ jẹ́ lójú yín, kókun ẹ̀mí ẹ̀ kò já. Ìkà nìyí o. Eléyìí ń ṣọ̀rọ̀ politics o, kò sí tó kàn mí o pẹ̀lú kíní o, but tá a bá rí ìwà tí Yorùbá, ìkà nìyí o, ìkà nìyí o. Ẹ ṣáà fẹ́ kó kú, ẹ ṣáà fẹ́ fa okùn ẹ̀mí ẹ̀ já, ẹ ṣáà fẹ́ kí tiẹ̀ bàjẹ́, ẹ fẹ́ jábọ́. Ẹ ti gbàgbé gbogbo benefit tẹ rí ní ọwọ́ ẹ̀ rí. Ẹ ti gbàgbé gbogbo báwọn èèyàn ṣe ń sọ pé ó ṣe dáadáa pẹ̀lú state yín, ẹ ti gbàgbé. Kò sẹ́ni a lè rìn kórí má jìn. Torí bá ti jìn, ẹ má jẹ́ ká gbàgbé oore tá a ti ṣe fúnra wa, pé dandan dandan orí yẹn ti tán, orí tó jìn yẹn àfi kó pa olórí. Ah, ẹ̀yin èèyàn, ẹ burú o, ẹ burú o, ẹ burú o. Ah, ẹ burú. Gbogbo bí ẹ ṣe ń ṣe, bí mi ṣe lọ́rẹ̀ẹ́, bí mi ṣe kí ń súnmọ́yàn, àwọn ìwà tí ẹ̀yin ń wù, pàápàá Yorùbá around me, ó ń jẹ́ kí n máa further máa sá fún èèyàn, kẹ́rù èèyàn máa bà mí. Honestly, ó jẹ́ kẹ́rù èèyàn máa bà mí, kí n máa live in fear wípé ṣéyàn ṣe faratì báyìí, kéèyàn kúkú lọ mọ ẹranko lọ́rẹ̀ẹ́. Ẹ burú o. Kí ni ò bá ṣe? Ẹ ti gbàgbé gbogbo bí man yìí ṣe ó ń làágùn níjọ́ tó announce pẹ̀lú àwọn ọmọ Ọ̀yọ́ yẹn ni. Ẹ ti gbogbo yín, ẹ rí bọ́n ṣe ń threaten ẹ̀. Ó dẹ̀ wá ṣerú nǹkan báyẹn yẹ gẹ́gẹ́ bí sitting governor, but ó yẹ kẹ́ mọ̀ pé out of frustration, kò sí nǹkan téèyàn lè ṣe. Pàápàá bullying yẹn ti pọ̀ jù fún baálé bánà. Ẹ ṣáà máa bẹ̀rù Ọlọ́run ṣá.